Àlọ́ lóńgì ní ti gàjà o, lẹ́kúnlé olóńgì ní ti gàjà o. Ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Ẹ̀kọ́ ń bọ̀ onílù ẹlẹ́ẹ̀kejì, Best Upcoming Actress 2023, congratulations. Ẹ bá àtẹ́wọ́ fún wọn. Ẹ bá
Ẹ̀rọ láti ẹ̀wọ̀ gbogbo ìjọba lórí stage báyìí. Ẹ̀rọ àtẹ̀wọ́.
Dúpẹ́, inú mi dùn gidigidi. Mo rí lè kí àwọn fans mi tó ṣe ìbò fún mi. Ẹ ṣe gan ni ẹgbẹ́ fún iná ní Ọlá Samuel Olóòjé. Ọlá ìbẹ̀rù. Mo dedicate àwọn yìí sí Ọlọ́run Ọba àti fún àwọn fans àti fún ọkọ mi àti fún gbogbo àwọn olólùfẹ́ mi àti family. Ẹ ṣe gan ni. Mi ò ní jára mi lójú o.
Àmín o. Ibi gíga dẹ̀ láyé ẹ lágbára lọ́wọ́ lọ́wọ́. Congratulations, my darling.
My husband, thank you.
The next award is for Mosulola Adeleye. Mosulola Adeleye, Best Consistent Actress 2023. Mega 99, ẹ̀yin náà lẹ́yìn máa present award yẹn fún Mosulola Adeleye, Best Consistent Actress 2023. Kí mi Chief Mrs. Rashida Ọláyínká Sọ́ni kí wọ́n wà lọ́sí.
Award Best Consistent Actress 2023, congratulations. Ah, ẹyin ni, ah, ọmọ ìlú mi ni. Orin Yewa ni máa kọ torí ọmọ Yewa ni. Ẹni Olúwa ṣe lóore o, kó náà wá sókè. Ó ṣe ní o, ó ṣe ní o. Oṣù Mọ́lá, Best Consistent Actress 2023. Oṣù ẹni Olúwa ṣe lóore ọjọ́ kó náà wá sókè. Ó ṣe ní o, ó ṣe ní o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé àjà lẹ́nu jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Ó yá gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́.
And for the best award, Best Fast Rising Actress of the Year 2023 is Olapeju Ajiboye. Olapeju Ajiboye.
Ọlápẹ́jú Ajíbóyè, congratulations, my darling. Mega 99, ẹ máa bọ̀ ilé máa present ẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ èní. Mo dúpẹ́ fún àánú tí mo rí gbà. Ọlọ́run ṣeun. Mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Yomafa Global Award fún àmì ẹ̀yẹ tẹ́ ẹ fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi, ọkọ mi àti àwọn ọmọ mi àti ẹ̀yin fans mi. Ẹ ṣé, mo dúpẹ́. Tí ò bá sí ẹ̀yin, kò sí èmi. Ẹ ṣé gan. God bless you all.
Mùsùlùmọ́lá ọmọọṣẹ́ Rádíkà.
Olapeju Ajiboye.
Ọmọ Ọlápẹ́jú, ókè Ọlápẹ́jú, Ọlápẹ́jú ọmọọṣẹ́ Rádíkà, ó yá wà gbọ́ ọ̀gá. Ó yá nítorí pé wọ́n ti sọ pé wọ́n ti gbọ́ pé ó ti wà nínú, ó ti wà nínú ìwé. Ọlápẹ́jú. Lórúkọ ìwọ̀n I present award yìí fún Ọlápẹ́jú Adéoyè Ajíbóyè. Thank you.
Ọlápẹ́jọ Ajíbóyè as Best Fast Rising Actress 2023. Congratulations. Ọlápẹ́jọ Ajíbóyè, oya, let's hear from you.
Oh my God! Like seriously, I'm short of breath. Right now, I don't even know what to say. But firstly, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ dedicate award sí Ọlọ́run. Àti àwọn fans mi tó dúró sí níbí àti Sẹ́pẹ́jú. This is for you. Mo dúpẹ́ lọ́wọ́ everybody gan. And my friends, mo dúpẹ́ lọ́wọ́ everybody tó dúró sí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo mọ̀ lóore. Ẹ ṣé, thank you very much. God bless you.
Congratulations. The next award goes to the best promising radio broadcaster 2023.
Congratulations.
The best promising radio broadcaster 2023. The winner is Toyin Arifai.
Tóyìn Arifik.
Toyin Arifai. Toyin Arifai.
Arifik.
Toyin Arifai.
Very pretty girl.
Amen.
No. Mo ti gbọ́ tẹ kúrò handsome girl lọ́wọ́ mi. Kí ló wọ́n daddy? Okay, daddy ní very handsome girl. Èmi kọ́ mo sọ very pretty girl ló sọ.
Record, record ọ̀dẹ̀.
Ní orúkọ Yomafa Global Awards, a gbé award yìí fún Tóyìn Arífáyan aka Arifik as best promising radio broadcaster 2023. Congratulations, Tóyìn Arifik. Congrats.
Quickly, the next award for world most influential exuberant woman, Yèyé Gbajúgbajà Àrídùnnú, Chief Mrs. Rasheedat Ọláyínká, kí wọ́n máa bọ̀ nítòsí. Ó yá.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tí kò jẹ́ kí ọjọ́ òní kó ṣẹ̀yìn mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé tó bá ku eṣin nínú mi, kò lè kọsẹ̀ rárá. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi tó mú mi wá sáyé. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn Yomafa Global Award tó season 16 tó fún mi, tó recognize mi wípé ọmọ yìí tẹ̀ wá nígbà yìí tó ti ń sọ̀rọ̀ láti ọdún tó ti pẹ́ tó ti ṣe díẹ̀. Mo tún dúpẹ́, mo tún award yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi tó wà ní London, Mrs. Ìdí Ayẹni. I got it for you. Thank you so much, my friends, my fans, my colleagues, and everybody. Gbẹ̀gẹ̀dẹ̀ ẹ ṣé, mo dúpẹ́.
Congratulations.
Mo rò bẹ́ẹ̀ ni dúpẹ́ lọ́wọ́ mi.
Chief Mrs. Rasheedat Ọláyínká Sanni. Congratulations, my dear.
Ok, ní orúkọ Yomafa, mo pé ẹ wọ́n ní kí n gbé award yìí fún àwọn ọmọ ìwà Chief Mrs. Rasheedat Ọláyínká Sanni. Wọ́n pè ní award of world most influential experienced exuberant woman. So yèyé gbajúgbajà àrídùnnú, congrats ma.
The next one, Efele Entertainment. Efele Entertainment, ẹ wá gba award yín. Efele Entertainment, ẹ máa bọ̀ wá gba award yín. Kí Proforge Focus Studios káwọn náà máa gbáradì.
Efele Entertainment.
Proforge Focus Studios káwọn náà máa gbáradì.
Ní orúkọ Yomafa Global Awards.
Efele, ó yẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Efele
Ẹ jẹ́ kán ráyè kọjá.
Best
Efele ni wọ́n lóòótọ́. Efele. Efele. Efele.
Hey. Hey. On behalf of your
Efele ni wọ́n lóòótọ́.
Ilé ẹ jẹ́ kí n kọ́ràn náà.
Ẹ lè gbọ́rọ̀, Efele là ń pè é.
Ibi táwọn dúró yìí.
Ọ̀rọ̀ Efele lélẹ̀.
Mo ń bọ̀ ní orúkọ
Ẹ̀yin lẹ́yìn kò sọ̀rọ̀ straight.
Ìkọ́ kì í sílẹ̀ lórúkọ Yomafa Global Awards.
I present award fún Efele Entertainment as Best Entertainment Promoter 2023.
Wàhálà ẹ̀yin ni, ẹ̀yin ni, ẹ̀yin ni.
Thank you, everyone.
Yorùbá.
Ẹ ṣé, mo dúpẹ́. I'm here on behalf of my brother, Adefele Entertainment. Thank you everyone for this award. God bless you.
Oya, Profile Focus Studios. The last award for tonight. Profile Focus Studios. Ẹ máa bọ̀.
Award tó gbẹ̀yìn fún alẹ́ yìí.
Profile Photo Studios. Ẹ máa bọ̀ wá gba award yín. Lẹ́yìn yẹn, Mega 99 take over the stage. Ẹ ṣe ẹkú àtàárọ̀, ẹkú kólé dátà ń bá káàkiri. God bless you real good.
Award tó gbẹ̀yìn lálẹ́ yìí, ó lọ sọ́dọ̀ láti ọ̀dọ̀ Yomafa, ó lọ sọ́dọ̀ Profile Focus Studio as Best Corporate Photography Company 2023, as Best Corporate Photography 2023. Thank you, congratulations.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ ẹbí, adúpẹ́ lọ́wọ́ àwọn tó gbé adúpẹ́ lọ́wọ́ màmá mi àti àwọn ìyàwó mi.
Mọ́mì, Mọ́mì. Mọ́mì.
Thank you to the organizer. God bless you all. Thank you so much.
Ẹ bá mi kí lóyún púpọ̀ yìí o. Ẹ̀gbọ́n mẹ́gà náírà o. Ọ̀nà ìlànà rẹ̀ ọ̀dọ́ ikú kọ̀ yìí. Ta ló wà nínú ọgbà yìí? Ọmọ kékeré kan ní.
Best Consistent Actress 2023. Best Consistent Actress.
Mega 99, ẹ̀yin lè máa present àwọn award.
The winner is Ola Samuel. Ola Samuel. Ola Samuel dá.
Ẹ bá mi fún wọn ní àtẹwọ́ kí wọ́n gba award wọn. Méjì ni o, kì í ṣayẹyẹ méjì wà lọ́wọ́.
Gbogbo ìdílé náà.
Wọ́n wà lórí
Gbogbo ìdílé náà. Ọlá Samuel. Ọlá Samuel. Ah, ọmọbìnrin náà dùn. Ọdún pọ̀. Ah, Ọlá Samuel. Sorry.
Ó yẹ sọ wípé ìgbà tó bá tẹ́ wà lọ́rùn. Bí ò bá tẹ́ wà lọ́rùn. Gbogbo ìgbà tó bá tẹ́ wà lọ́rùn. Bí ó ṣe tẹ́ wà lọ́rùn. Òṣà àwọn ọmọ tó lọ́rùn mi o. Ọlọ́run ló máa máa jẹ́. Kí o bá. Kí o bá. Gbogbo Yorùbá máa fi tó yẹ àwọn ọ̀rẹ́ tí Jésù mi jẹ́. Bàbá rẹ̀ tí Jésù mi jẹ́. Bàbá rẹ̀ tó bá ṣe ènìyàn, àkókò lọ́wọ́. Bàbá rẹ̀, bàbá rẹ̀, ó tó bá.
Congratulations o, ẹ kú oríire. Lágbára Ọlọ́run àtijọ́ ṣe ọdún tó pọ̀ yóò máa pàdé
Báwo ni?
Ẹ̀yin late comer, ẹ kúrọ̀lẹ́ sà.
Gbẹ̀gà ẹ̀ka ló kí gbogbo wa Bíbélì. Gbogbo àwọn tá a gbà, a sì máa gbà lọ́lá Ọlọ́run. Gbogbo àwọn tó wọ́n gbà lọ́lá Ọlọ́run. Ẹ̀tún máa gbà sí ní lọ́lá.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.